Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Una know say na different news na dey land for my table, and as the news dey come, na so I dey carry am come here to come share am with una. For today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Ní nǹkan tó kù tá a ṣe. Ẹ bá ní ká má gbalẹ̀ bàbá, ilẹ̀ bàbá rẹ wo ilẹ̀ tán ti gbà already. Wọ́n ti gbalẹ̀ bàbá wa lọ́wọ́ wa náà, wọ́n ti take over everywhere. Ẹ lọ sí àwọn ìletò wa káàkiri, gbogbo àwọn villages yẹn, ẹ lọ wo àwọn tí ń bẹ ńbẹ̀. Àwọn bàbá wa tí ẹ fi abà lẹ̀ ń gbà yẹn, àwa ọmọ ò mójútó abà. Àwọn Fúlàní Haúsá ti take over abà, àwọn ló ń mójútó abà ní ìsìn. Gbogbo abà, gbogbo villages yẹn ló mọ̀, gbogbo ìletò sí ìletò yẹn ni wọ́n mọ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun la ló wà peaceful jù, òun gan kò pí nǹkan kan mọ́ báyìí. Tó bá ń lọ lójú ọ̀nà lọ́nà Ọ̀ṣun State, sá máa wọ̀ tún kọ́ máa wò sí ni tó jẹ́ bá kó bọ̀ bù ọ́, wọ́n jẹ́ ọgbẹ́nu o. Àwọn ọlọ́kadà yìí ló dẹ̀ ń ṣiṣẹ́ yẹn jù. Àwọn ọlọ́kadà yẹn, àwọn náà ń ṣe iṣẹ́ yẹn. Báwo la ṣe fẹ́ tèmú wọn? Báwo la ṣe fẹ́ ṣe? Mo wá fi Ọlọ́run bẹ̀ ọ́, wọ́n bá ní o sín gbẹ́rí ọlọ́kọ̀, ọmọ bá a kú, tètè lọ́ọ̀rẹ́ tẹ́ orí ilẹ̀ o kó o sin o, kí bá má bàa ràn ọ́. Wọ́n bá ní omi ẹnu ejò òun ló mú tí wọ́n gba omi ẹnu jọ́ torí Ọlọ́run, kò sí tó burú ẹni. Ẹ̀sìn ò ní ọmọ sọ̀rọ̀ rẹ o. Ẹ̀sìn kò ní ọmọ dáàbò bo ara rẹ, dáàbò bo ara rẹ, dáàbò bo dúkìá rẹ. Má wàá ṣera rẹ ní atakóró wọnú àdó kò rọ́mọ rẹ kó wọ́ o. Ọmọ tó o bá ti mọ̀ pé kí ní nǹkan tó o bá lè fún lò fún ẹ̀sìn ọ̀kájò. Àìmọye pásítọ̀ tí ń bẹ lé babaláwo tí ń lọ gbà fọ̀ṣẹ́ tí ń gba gbogbo ẹ̀, àìmọye àfáà. So kí wàá là ń purọ́ fúnra wa fún tà ní nàtàn tà ní sọ òótọ́ ọ̀rọ̀? Tó o bá kú, you die for nothing. If you die, you die for nothing. Ikú rí ọ̀dà nǹkan kan fọ́lọ́hún. Ìwọ ni ọmọ jayé ọ̀pá ọ́. Bàbá tí àkúkú tó jẹ́ kúkú rẹ kọ̀ bá máa da ikú Fúlàní. Pàkó èèyàn kọ̀ọ̀kan japoro oró ná kó tó kú. Ẹ má jẹ́ àfààyè. Yorùbá ọmọ aládé ni wá, akíkanjú ni wá. Ọmọ aládé òun ni wá. A gbọ́dọ̀ sójó náà. Ẹ má jẹ́ àsójó. Àwọn nǹkan kan wà tá a jogún bá lọ́wọ́ bàbá wa. Kò sẹ́ni tí ò ní nǹkan kan tó jogún bá lọ́wọ́ bàbá rẹ̀ o, àfi tẹ́niyẹn yìí bá ṣe confam ọmọ Yorùbá ló kù. Confam ọmọ Yorùbá ló kù. Tó bá ti lè jẹ́ confam ọmọ Yorùbá, trace inú mọ̀lẹ́bí ẹ, wàá sáré èèyàn kan tí ó fún ni. Àwọn oògùn kan wà tí ọ̀nà yẹn ní nǹkan kan, ó lè jẹ́ ewé ọ̀sẹ́ kò tún ta lásán lásán lọ́kàn já ni wọ́n ní o ṣe bákan ló fi síbì kan ni ó lo nǹkan kan mọ́ lọ́ba tán. Oògùn ṣọ́ra yìí wọ́n, oògùn bàtẹnijẹ́ kì í wọ́n, oògùn owó ní máa ń le kókó. Wọ́n ní o mórí igbá mórí àkàlàmọ̀gbò wá. Fọlọ́ǹbẹ̀ wá, ẹ mọ̀jẹ̀ àgbàgbé orírun wa. Ọ̀dà ń gbà Fúlàní bá ń lo bàǹtẹ̀ sẹ́rí bá ti ṣe èrè ńlẹ̀ Yorùbá. Fúlàní ń lo bàǹtẹ̀ tá ń ṣe fún bó ti rí. Ìwọ wá ń pe lóko Jésù láìláìláìláò, ọ̀ ń sá fún gbẹ́rẹ́. Fúlàní tí ń kílèmù pé àgbẹ̀sìn rù, ó ń lo bàǹtẹ́, ó ń lò fún pa. Wọ́n sì gba gbogbo àwọn kinní náà lọ́wọ́n bàbá wa náà ni. Bàbá wa náà ló sáré ló ṣàfẹ́ẹ̀rí fáyán náà lọ́sàrìnà kò fá díẹ̀. Torí ń bí ìmọ̀ tójúbọlé Fúlàní nínú àwọn agboolé wa gbogbo, wọ́n ti lọ rèé kan àwọn oògùn lọ́wọ́n bàbá wa, wọ́n wá fi ń bá wa jà. Kẹ́ ẹ̀ tó wí kẹ́ ẹ̀ tó fọ nísìnyí, tí nǹkan kan bá ṣẹlẹ̀ nísìnyí, Fúlàní ó yọ bàǹtẹ́ ni, yóò yọ oògùn jáde ni. Ẹ lọ rèé test wọn wò. Gbogbo Èkìtì ní ìsìn surrounded by Fúlàní, Ondo surrounded by Fúlàní, Ọ̀yọ́ State surrounded by Fúlàní, Ọ̀ṣun State ibo gangan làlàáfíà wà wà borí àbúkà ọmọ sí o.
You speak the truth about the country, Mama
Níbo làlàáfíà wà wà?
Fúlàní ń pọ̀fọ̀, ó pègèdè, ìwọ wá jókòó, wọ́n ń ṣe lóko Jésù láíláí làláù. Ẹ̀mí ń lọ́nu o. Ẹ dira, ẹ gbọ́. Ṣẹ́rí, between now and few months, a lot of things will happen tí ó shock, tí ó shake gbogbo àgbáyé, tí ó shake gbogbo Nàìjíríà, tí ó shake ilẹ̀ Yorùbá. Níbo ló fẹ́ bára rẹ? Lórí nàláì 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 náà ló fẹ́ dúró sí. Àtún ní o. Kàkà kẹ́ ẹ máa wá oògùn ayẹta, kẹ́ ẹ máa wá oògùn asẹ́bọn, kẹ́ ẹ máa wá fọ́bọn, kẹ́ ẹ máa wá àyìnrá, ẹ wá wá oògùn yahoo, oògùn owó lẹ̀ ń wá kiri. Jọ́tòjọ́ náà, tó bá lówó, tó bá gbẹ̀mí rẹ̀ dànù ńkọ́?
May God bless your existence. Wá ṣọ̀pọ̀ ọdún láyé.
Ẹ́ tó o bá lówó, tó gbẹ̀mí rẹ̀ dànù ńkọ́? Tí fún bàbá wa kan náà ló ṣe àyìnrá tó ẹgbẹ́ ní ọba dojú ìbọn kọ wọ́n báyìí, tó bá yin ìbọn yẹn, wọn ò ní wọn àti wọ́n o àtẹni tó yìnbọn o, ó di láíláí tó pa, wọn ò ní rẹ́ni tó yìnbọn yẹn mọ́. Ìbọn rẹ̀ lásán lẹ́rìí lẹ́lẹ̀, ẹni ó yìnbọn yẹn, ó ti lọ́nà, ó tún di bẹ́ẹ̀ ní bá ń jọ ní bí èèyàn bá ń jọ yẹn. Àyìnrá nìyẹn náà. Ó wà lọ́wọ́ bàbá wa, ó wà lọ́wọ́ wọn, èmi mẹ́ ní ó ní.
Where you for dey if you no be God, oh, where you for be if you no be
Fọ́bọ́n wà, ọba kọ́ sí ọba ìdí àyìn bá ìbọn yẹn ó fọ́ dànù ni.
God has been faithful to you. Àyà rẹ̀ kúyà.
Ọ̀wọ̀ gbogbo ẹ̀ ló wà. Ní Fúlàní gbà pàdé rẹ lọ́nà gan-an fúnra wọn gan, wọn ò ní ọmọ lọ, ìwọ kọ́ la wá wá. Ẹ ṣe gbogbo eléyìí náà, oògùn owó lẹ̀ ń wá kí Ìjẹ̀bú, lẹ̀ ń wá kí Ògbómọ̀ṣọ́, lẹ̀ ń wá kí Ìlọrin. Ẹ bàbá wa kan ní ogun ò lè wọ̀ lọrin, àbí bá a ṣe títí Fúlàní kógun dé lọrin. Ẹ gbogbo àwọn nǹkan yìí, ẹ dákun, mo fọlọ́run bẹ̀ wá. Let us stop Facebook charms. Let us stop Facebook incantations. Let us put all these things into practice. Àwọn oògùn kéékèèké ayẹta ò ṣe tó wọ́n, kì í ṣe tó pọ̀. Tó bá máa ná ₦1,500 ní ti ọ̀sà ayẹta. Kí lè ń dààmú ara yín fún? Ẹ bẹ súnmọ́ àwọn àgbààgbà. Ẹ má para yín dànù. Ẹ má kúkú oró.
God, you are alive today.
Mo bẹ̀ yín ní o, ọmọ Yorùbá.
It is not by power.
Mo bẹ̀ yín.
It is not by might. Mama.
Àánú yín ṣe mí, tèmi náà sọ lọ́hùn o. Bí èèyàn bá kú, kú gífà lásán ni. Wàláì, bí èèyàn kú, no thank you. Òkú òkú gbé àdògán dà, apábàtà ìdà. Àdògán ti kú ní tí ó ti fẹ́rù rẹ̀ sọ ẹlòmíì.
I celebrate
He's gone, he's gone forever. We are only waiting for a befitting burial for him. That is all we are waiting for now.
Bless your existence.
Ọmọ àdògán kéré, ìyàwó àdògán kéré jọjọ lọ́jọ́ orí. Àdògán dà?
Bless your new age. Mariam.
Kó wá tó di pé wọ́n fi ẹ̀jẹ̀ tèmi tìẹ ṣètùtù fún Nàìjíríà, yá dira o, yá fi tiẹ̀ ṣètùtù.
Where you for dey?
Onítọ̀ bá ti dira tí wọn ò rí nǹkan kan fi ọ́ ṣe, téèyàn robi sí ọ, tíbi bá a, téèyàn pètèpèrò lórí rẹ, tàdánwò bá a. Tí ẹja máa ṣe nìyẹn o. Ilẹ̀ Yorùbá, àwa la ní gbogbo nǹkan jù. Ọlọ́run fún wa ní ewé, Ọlọ́run fún wa ní egbò. Ṣé kà ṣe Ọlọ́run? Ẹkú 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 orí ètò à ń rí yín. Ọlọ́run fún wa ní ewé, Ọlọ́run fún wa ní egbò. Àwọn tí ń ràn yàn lọ́wọ́ tí mo mọ̀ ara wọn ní bí àṣẹ Ọlọ́run.
You shall live long.
Wọn àwọn yẹn ò fi ẹ̀sìn fi wọn àjẹkẹ́sìn ọgbà ń tá a jogún lọ bàbá wa lọ àwọn.
Shall prosper.
Yorùbá ló lóògùn. Ìgbà tẹ́ bàbá wa jagun Àgbẹ̀kọ̀yà, ẹ lọ rèé bí wọ́n léèrè mélòó náà bàbá wa ló lò bá. Ìgbálẹ̀, gágá, ọwọ́ ìtàn ń lò nìyẹn náà. Sóògùn yẹn ti wá tán ni àwa ni. Ọlọ́run tẹ́ ẹ̀ sì ń pariwo, tẹ́ ń lọ rèé sí mọ́sálásí, tẹ́ ń sí ṣọ́ọ̀ṣì, ẹ ti mú mámúnì mọ́.
Láti sọ pásítọ̀ tó bẹ́rí ọmọ ọlọ́mọ sí orí pẹpẹ torí kérò lè pọ̀? Kí láti sọ tààfà tó tẹ odù fá sórí sábẹ́ awọ? Ẹ̀yin náà mọ ìwà tẹ́ ń wù, ẹ wà máa condemn ẹ̀ fún kan, ẹ máa pè é lẹ́lẹ́bọ. Kò rí bẹ́ẹ̀. Ká dáàbò bora ẹni kì í ṣe tó le rárá. Ẹ bá ní tú Kùránì kí n tú Bíbélì, ìsọwọ́tù tèmi ó yàtọ̀. Ẹ̀yin kìíní kan, Jésù rìn kúrò láàrin àwọn èèyàn yìí rọ̀, kò yẹ kọ́kọ́ pọ́lọ́ rẹ̀ sọ fún wa pé Jésù la fẹ́ rí ni. Wọn rà ànábì mú ànábì ẹ̀yin aláǹtakùn ọwọ́ ata òwú ọta dídí ànábì wa, ìwọ wá jókòó wèrè, ayé ń sí ọ. Aláǹtakùn táwù dídí ànábì wa, kí ni ọ́ tàwù débi wọ́ wà? Ọpọlọ fọlọ́ǹbẹ̀ wá, má kúkú oró, má kú dànù. Fúlàní à everywhere, ṣọ́ ọ̀kadà gùn. Wọ́n bá sì ń wa mọ́tò, àràtà tó ń dá nìsín, ẹyin ẹyin, wọ́n ju ẹyin sí screen ẹ. Má tan wáìpà o. Tán báyìí ju ẹyin síwájú screen mọ́tò ẹ, tó o bá tan wáìpà tí ẹ bàjẹ́. Gbogbo ẹ̀ ó funfun ni, o ò ní choice tí kò park lọ. Torí mi délì tán bá ju ẹyin sí, tó bá tẹ wáìpà tó o fọ́n omi sí báyìí, àkàsálí ọlọ́nu o. O lọ tán yányán nìyẹn. O lọ. Bàbá wa ní bàbá wa, táyà yín ṣe kíní kan, táyà yín ń jò, má dá bàbá wọn lóhùn o. Tàbí ẹ̀yin ẹlẹ́ran, ẹ̀yin èèyàn tẹ́lẹ̀kẹ́ máa jẹ ẹran ẹ̀gbẹ́ tí ẹ máa ń na ẹran ẹ̀gbẹ́ lójú títì fún yín, ẹ ṣọ́ra o. Ibi ọba ti lè park ẹlẹ́sìn rìn tọ́lọ́ fẹ́ rẹran ẹ̀gbẹ́, ìtànjẹ àṣetánì ni o, wọ́n wọlé tó ọ ní ọlọ́nu. Mọ́tò tó bá sì fẹ́ wọ̀, tó o bá ti lè rí i pé handle rẹ̀ ti kán, tàbí ń ṣílẹ̀kùn láti inú handle, tó bá ti rí i pé ó ti kán, lọ́tòrí Ọlọ́run, bọ́ọ̀lẹ̀ lẹ́rọ̀. Ṣé kí ni? Bọ́ọ̀lẹ̀ lẹ́rọ̀. Ìdí tí a fi ń kán handle yẹn ní ìsinmi pé tí wọ́n bá ti gbé ọ, tó bá tiẹ̀ notice pé wọ́n fẹ́ jí ọ gbé, tó o bá pariwo àbọ̀ fẹ́ ṣílẹ̀kùn, kò ṣeé ṣí o, wọ́n ti kán handle o. Ọkọ̀ ó rè fó ni o. Mo fọlọ́n bẹ̀ wá, ẹ jẹ́ á dira o, ẹ jẹ́ á ṣe kí ni, ẹ jẹ́ á dira windscreen yín. When you are driving, be extraordinarily vigilant. Tí ẹ bá yìí ju ẹyin tó bọ́ sórí windscreen, tó bá yìí tẹ wiper mọ́, you are gone. Trick tán fi ń mú yàn ní ìsìn nìyẹn o. Tẹ́ni ọmọ ológun is alive. She's presently in Turkey. I've spoken to her. She has messaged me. Yes, Mr. Julius Olagoroye. She's fine. Tẹ́ni ọmọ ológo is fine. Ẹ má fàdúrà ní gbogbo wa lọ́wọ́, kò sẹ́ni tí ò ní ṣòro, pàápàá jùlọ àwa tá ń bẹ ní location 9. Àwọn ò tiẹ̀ nísinmi. We are running from one place to another. À ń sá kiri ní. Torí ẹ̀mí wa. À ń ṣe kí ni? À ń sá kiri torí ẹ̀mí wa. Má gọra rẹ o. Má gọra. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní Haúsá létí ń sọ lọ́dẹ. Ẹ tètè máa bẹ́ẹ̀ bá fún salary ọdún 2 tí ọ̀sá máa lọ. Ẹ tètè ṣe o. Ẹ tètè ṣe kí ni? Ẹ tètè ṣe é. Ẹ fún ní salary, ẹ jẹ́ ọmọ lọ. Ẹ ní service ẹ̀ tẹ́ ní ìdí ó ti tó. They are all spy. Spy ní gbogbo wọn báyìí o. Ọlọ́run ní sẹ́ran wa lẹ́ran ìyà. Wọn ní pa wá fi ṣe kíá o. Ẹ lọ dira o. Ẹ sì ní fura. Pásá òfura pásá jáná. Àjà òfura àjà jìn. Onílé Yorùbá ọba fura Yóò kó wa lọ o. Ó lè má bàa wà kó wa lọ. Àbí ká ṣe kí ni? Àbí ká dira.
You shall live long.
Àbí ká ṣe kí ni? Àbí ká dira. Ẹ má gbàgbé tí mo sọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ kó ẹran ìgbẹ́ ẹlẹ́sìn rìn, ọ̀yà, gbogbo ẹ̀ tí wọ́n máa nà sókè fún yín lójú títì. Ẹ má ra ẹran ọ̀yà wèrè o. Bọ́ ọ bá yẹ tẹ bírèkì, tó o tẹ bírèkì ẹlẹ́sìn rìn, tó o fẹ́ rẹ ẹran ìgbẹ́, wọ́n mú ọ lọ nìyẹn o. Wọ́n ṣe kí ni? Wọ́n mú ọ lọ. Ó dẹni ìgbé fún àwọn Fúlàní nìyẹn. Tí wọ́n bá dẹ̀ ti ju ẹyin sórí screen yẹn tí wọ́n tan wáìpà, èlé tàbí ẹ̀kọ́ ó máa fọ́n omi sí o.
Ó ṣe
Wọ́n bá lè fọ́n omi sí wáìpà yẹn, ẹ̀lẹ́jẹ̀ jẹ́ sí ọ̀rẹ́ mi, bàbá mi, alọ́nu o.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come una next time. Bye guys, catch my next video. Bye guys.